Ríṣẹ́ kankan ṣe mọ́. Nígbà tí mo dé location báyìí, mo kàn rí Samuel ní daddy mi. Daddy Samuel, ta ló mọ́ ọmọ ìwá bí? Kí ló wá ṣe ń bí?
Ẹ̀ẹ́dẹ̀ mọ̀.
Kí n tó sùn ní alẹ́, mo ti rí 3 million plus. Ibẹ̀ náà ni Fúnkẹ́ Akíndélé ti gbọ́. Fúnkẹ́ bá fún mi ní ₦500,000, ó bá send ẹ̀ sí mi. Inú mi dùn débi pé, ah, Ibrahim Chatta send owó sí mi, Abraham kíni Tóyìn.
Tóyìn.
Tóyìn Abraham, Rónkẹ́ Òṣòdì Òkè, ọwọ́ àfíìsì ọwọ́.
Sọ̀wọ́.
Gbogbo wọn, wọ́n dìde, àti ọmọ mi wọ́lọ́wọ́lọ́ kan báyìí, bàbá Jigan.
Ẹ Jigan bàbá ọjà.
Ọ̀rẹ́ rẹ̀ owó bá wá màá ní kó wá bẹ́ẹ̀. Ìyábọ̀ Òjó, Tóyìn Abraham àti Fúnkẹ́, gbogbo wọn ọ̀tẹ́ àwọn ọmọ yìí, ọmọ mi ni wọ́n. Ìgbà tí inú mi bàjẹ́ díẹ̀ nígbà tí mo gbọ́ pé àwọn méjèèjì wọ́n ń ta òun síra wọn. Ah, ó dùn. Ìjì nígbà kan tí ìjì dé pẹ̀lú Ìyábọ̀ Òjó, táwọn èèyàn ń sọ̀rọ̀ tán sọ̀rọ̀ tán sọ̀rọ̀, ẹ má jẹ́ ká sọ̀rọ̀ báyìí, ọmọ yìí ò rí báyìí. Bínú bá bèèyàn, nígbà tó bá yá, inú yẹn á tún wálẹ̀. Adéníyì Johnson, wọn ló máa ń bínú, ó máa ṣe kinní kan, ó máa ṣe kinní kan. Kò sẹ́ni tó máa rí inú tí ò ní bí.
Ní Adéníyì Johnson, wọ́n máa ń bínú.
Ọjọ́ kan tẹ́nìkan tiẹ̀ sọ pé àwọn fún mi ní oògùn ìbọn pé kinní kan.
Kí ló wá ṣẹlẹ̀?
Wàá fẹ́ gbọ́ yẹn dáadáa.
Ẹ̀yin tèmi nílé lóko lọ́nà òdì, mo tún ti dé o. Your girl is back again. Lẹ́ni.
Hello, Bísọ́lá.
Ewo gbogbo.
Ah, ó ń fọ́ mi jẹ o, ó fọ́ mi jẹ lánàá o. Ká ní mo tètè lójú fóònù mi, mi ò ní gbé. Ah, ibi tí mo wà yìí, mò ń sọ̀rọ̀ lọ́wọ́ ni, àmọ́ kò dàbí ọ̀rọ̀ títí ẹ̀. Ó fọ́ mi jẹ lánàá o. Bàbá ẹ̀ wo ló ń pè? Tó gbọ́jàre.
Ok. The boy a ti wà lórí ètò.
Ọmọ kan ló wà Sórí ọmọ yẹn sórí, ah, ó fọ́ mi jẹ lánàá gan. Mo ti lo gbogbo àwọn nǹkan oríṣiríṣi, mo ti mú gbogbo ẹ̀ mọ́ra wọn. Ìwọ náà ló dẹ̀ sọ pé kí n ṣe bẹ́ẹ̀. Ká lọ́wọ́ bá bara wa lánàá ni àbájọ làágùn ni. Ṣé pé lọ́la jẹ́ kí n wo ó, màá try, màá make ẹ̀ lọ́la yẹn, a máa make ẹ̀ lọ́la.
The boy.
Wọ́n ní kó má tún fọ́ mi jẹ lọ́la o. Tó bá ti fọ́ mi jẹ lọ́la, parallel nìyẹn. O mọ nǹkan tó pè parallel.
Ẹ wo ẹja gbọ́rọ̀ dàrí, èwo gbogbo eléyìí.
Mọ̀dẹ̀ni tó ń sọ̀rọ̀ lóhùn, ó ń ja wọ́n ni mọ̀dà wọn. So gbọ́ jàre, so gbọ́, parallel ni o, tó bá ti fọ́ mi jẹ lọ́la.
Owó làpò gbọmílé lọ́ntà ẹ ti ṣe tán.
Ó yá, ọ̀rọ̀ tó bá fẹ́ sọ, kó sọ̀rọ̀.
Hey!
Tó bá tún pè mí, ó lè tún pè mí padà nísìnyí.
Ah, bóyá ká tètè mọ̀ sọ. Ẹ̀yin tèmi, mo dé o. Eléyìí ká màmá ẹ̀yin ẹ ṣáàjọ, ẹ bá wa, ẹ mọ́ bínú, a tún ti dé bá a ṣe ń dé.
Ta ló fẹ́
Èmi nìkan ká mo dé lónìí o.
Wá ná, ta ló fẹ́ bínú?
Ah, àwọn
Ẹgbẹ́ ẹ bínú, wọn à lè bínú.
Wọn ò lè bínú.
Ah, wà
Pẹ̀lú eléyìí tẹ́ ẹ ṣe lórí fóònù yìí.
Àbẹ́ tó ṣe lẹ́ẹ̀kan sí.
Sọ fún mọ́mì.
Ah, àbí.
Ṣé ẹ mú àìní ní sọ fún mọ́mì kí ní ṣe yín?
Ṣé ọkọ mọ́mì nìkan ni wọ́n máa wà obìnrin?
Ọkọ mọ́mì nìkan ni ìwé mímọ́ ti sọ. Ṣé ẹ mú àìní mi ni?
Ọkọ mọ́mì nìkan ni wọ́n máa wà.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀tàn rẹ̀ jẹ. Ilẹ̀ jàre.
Pa James rèé o, bàbá wa, olólùfẹ́ wa tí gbogbo èèyàn mọ̀, tí wọ́n fẹ́ràn, Pa James lórí ètò lẹ́ni. Ẹ jọ̀ọ́, ẹ bá mi kí àwọn tèmi nílé ní ráńpẹ́, ní ṣókí.
Ẹ mú kí gbogbo ẹ̀yin ènìyàn wa ní gbogbo ibikíbi tí ẹ ti ń wò wá. Ẹ mo mọ̀ pé ń gbádùn wa dáadáa. Ọlọ́run á wà pẹ̀lú yín, Ọlọ́run á dúró tì yín, ẹ ó sì gbádùn wa pẹ́ títí.
Ẹ̀hẹ́, ká tó máa sọ̀rọ̀ lọ torí èní yìí, èmi bẹ̀ ṣe mọ̀ Pa James rèé, ẹ̀rín ẹ̀rín, ẹ máa rẹ́rìn tàkìtì lórí.
Ajírébi lẹ̀ ń wò ló lọ, ajírébi lẹ̀ ń wò yìí o. Mi ò dára mi láàmú.
Wọ́n ní the boy ní kí n pa wọ́n lẹ́ni. So ikọ̀ àlejò mi dàkẹ́nu má fòyẹ́, káwọn náà lè ṣe kí ni kọ́ lè bá wa sọ̀rọ̀ dáadáa.
Ṣé níbi àwà yìí?
Bẹ́ẹ̀ ni, daddy.
Nǹkan àlejò wà bẹ́ẹ̀.
Wọ́n lè wá sílé tèmi kí n má fún wọn ní nǹkan àlejò. Ọmọ ìdá bá gbé nǹkan àlejò mi wá ní ráńpẹ́. Daddy, Mo gbé ohun tẹ́ ẹ mọ̀ ọ́ jẹ dé.
Àmọ́ tẹ́ ẹ dì í bẹ̀.
Bẹ́ẹ̀ ni. Ṣé Ṣí lójú, bẹ́ẹ̀ ni sà.
Eléyìí? Ta ni ó sínú àwa méjì?
Ah, ṣé kí ẹ jẹ́ n bá yín ṣàbí.
Bá mi sí, bá mi sí.
Òun rèé o. Òun rèé o.
Wọ́n gbé tí mo mọ̀ ń jẹ dé.
Bẹ́ẹ̀ ni.
Ah!
Ẹ wojú ọbẹ̀ kẹ́ ṣe kí ni.
Ẹ wo bí ọjọ́ ẹ̀mí yẹn.
Báwo lòórùn ẹ̀ ṣe rí?
Ó ń gba yágíyágí.
Daddy.
Ó ga.
Ẹ wò, ẹ wá jẹ́ n sọ nǹkan fún yín o, ó ta yẹ́rìyẹ́rì o, ẹni bá lè tẹ̀rí sí.
Sẹ́lẹ̀.
Bẹ́ẹ̀ ni, ẹni bá lè tẹ̀rí sí ni.
Gbogbo bó ti wò ó lè ta tó á dé bẹ̀. Kò sí ti fi ṣe.
Ó yá, ẹ gbé síbí kan, ẹ sáwò.
Ń bọ̀. Àròyìn yẹn lọ dùn. Èmi mọ̀ pé òórùn rẹ̀ tí ń gbọ́ yìí, ó dáa.
Kí ló dé? Kí ló ṣẹlẹ̀?
Ah, ó ta.
Ah, ẹ má dẹ̀ máa jẹ́ káwọn aráalé máa rò bóyá mo fi nǹkan sínú oúnjẹ fún Pa James. Kí ló dé? Kí ló dé?
Ó fi nǹkan sí Ata ni.
Ata ni.
Ata náà bọ̀.
Ah, ṣé ìwọ̀n amóúnjẹ ọ̀hún ni mo bá ìtorí ọlọ́ ẹ̀yà ara yóò ìgbà míì.
Ṣé bá sì ti gbé jẹ lánàá náà níjó ní?
Kí ni?
Níjọ́ tó wá.
Ẹ mú jẹ lọ ni. Wọ́n ò lè jẹ́ tán, wọ́n sá lọ ni.
Ó sá lọ ni.
Ẹ ò ṣẹ́yìn láyà.
Ah, èmi á jẹ. Wo, èmi àgbónádẹ̀rọ̀ ń bẹ lẹ́nu mi.
Daddy, ẹ jẹ́ wọ́n á béèrè. Mo láwọn ìbéèrè kan tí mo fẹ́ bi yín táwọn aráalé náà ní kí n bi yín àtàwọn olólùfẹ́ yín níbi gbogbo. But daddy, nǹkan kan ló máa ń wá sí mi lọ́kàn. Òun náà ni wípé role Pa James yẹn tí gbogbo èèyàn fi mọ̀ yín. Báwo lẹ ṣe ṣalábàápàdé role yẹn? Àti pé báwo lẹ ṣe mú role yẹn bíi pé Pa James, Pa James gangan, Pa James gangan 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 ni, bíi pé ìgbésí ayé yín gangan ló act. Báwo lẹ ṣe ṣalábàápàdé role yẹn? Ẹ ṣàlàyé fún wa.
Sẹ́mi lọ bá wí.
Kí ló ṣe? Kí ló ṣẹlẹ̀?
Àtàdé. Role Pa James.
Bẹ́ẹ̀ ni sà.
Èmi kọ́ ni mo
Ṣé mo fún yín látẹ́gùn ni?
Láwọn. Ọmọ fẹ́mi látẹ́gùn láwọn. Ẹ mẹ́ta ló ń wo jàre.
Ó dáa.
Olókàtà ọbẹ̀. Fẹ́rí role Pa James yẹn. Wálé Adénúgà, bàbá yẹn, ìbẹ́rí ni mo bẹ́rí fún ní gbogbo ìgbà. Àwọn ni wọ́n ṣe iṣẹ́ yẹn. Mo ti kọ́kọ́ bá wọn ṣe fíìmù kan. Wọ́n rí mi nínú Binta My Daughter. Wọ́n wá rò pé role Pa James yẹn.
Ah, ẹ mọ̀ dákun.
Mọ̀ fílẹ̀.
Bá ń gbómi kẹ́ ẹ mú.
Fílẹ̀, mo fi mi pẹ̀lú atalẹ̀, fi mi pẹ̀lú atalẹ̀.
Ó dáa.
So àwa ní role yẹn, ah, èmi ni mo lè ṣe, mo dẹ̀ máa ṣe dáadáa. Nígbà tí mo gbé lóòótọ́, nígbà tí mo ṣe, mi ò mọ̀ pé nǹkan tó máa pẹ́. Mo rò bí bóyá a kàn máa ṣe bóyá episode kan la kàn máa ṣe àbí méjì. Nígbà tí mo gbé báyìí, a sọ fún mi pé ó máa pẹ́ o, pé ó máa pẹ́ o. Bá a ti bẹ̀rẹ̀ sí ní ṣe nìyẹn. Èmi náà dẹ̀ ṣe, mo rí i pé ó dáa, ó dùn. Nígbà tí èmi náà ń wò, mo rí pé yes, iṣẹ́ yìí lágbára Ọlọ́run, ní nǹkan bí ọdún mélòó kan láti ṣe, bí ọdún kejì sí bí báyìí, la ṣe 25 years.
Wow, of that role particular.
Yeah.
Papa Ajasco.
Yeah, Papa Ajasco.
Nǹkan, oh wow.
A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, a sì ń continue, a sì ń ṣe é lọ báyìí, a dúró, Ọlọ́run á ràn wá lọ́wọ́.
Àmín. But daddy, ẹ jẹ́ n tún bí yín, the boy.
Má sọ pé daddy.
The boy, the boy, the boy. Ṣé ó tiẹ̀ máa ń sú yín báwọn èèyàn ṣe máa ń pè yín ní Pa James?
To be sincere, my name is James Olúwakáyọ̀dé Ọlásẹ̀yìndé.
Ṣé torí yín ló ṣe kọ role yẹn?
No.
Kí ló dé tó yẹ align?
Not coincidence. Ó kàn bá mu. Nígbà tí wọ́n máa pè mí, tán gbé kíni role yẹn fún mi, tí wọ́n máa kà á nínú script, wọ́n ní Pa James. Ah, mo ní ẹ sà.
James lórúkọ
James lórúkọ mi tẹ́lẹ̀. Ah, ọ̀gá ló coincidence ní ló ti bá mú gbà náà, ó ti bá mu. So if you call me Pa James, you call my name. If you call me James, you call my name. So wọ́n bẹ báwo náà ti máa pè yàn tí inú á máa bí yàn? Ẹni tó rí ẹ tó pè ẹ́, ó like ẹ nì. Ṣebí wọ́n rọ́pọ̀lọpọ̀ èèyàn tó ń lọ tí wọn ò pè é. Wọ́n dẹ̀ ní James ilé wọn tó pọ̀, wọn ò pè é. Bọ̀ wọ́n wá tún rí ẹ, wọ́n tún pè ẹ́, kí ló máa bínú sí? I don't, ah, belle don't born me o.
Ah, belle don't born you.
Belle don't born me.
Nígbà yẹn lọ́hùn, èló tiẹ̀ ni wọ́n fún yín nígbà tẹ́ kọ́kọ́ bẹ̀rẹ̀ iṣẹ́ yìí nígbà yẹn lọ́hùn lórí role Pa James yẹn? Ló ní iye tó kọ́kọ́ fi ṣe starting point fún yín pàtó?
Lórí role Pa James?
Bẹ́ẹ̀ni sà.
Nígbà tí wọ́n máa fún mi. Ṣe rí Wálé Adénúgà sọ, ó ń sanwó gidi, ó ń sanwó gidi. Torí nígbà náà, a bá lọ ṣiṣẹ́, irú iṣẹ́ yẹn bá lọ sí ibòmíì, wọ́n lè fún wa ní bíi ₦500. Wọ́n lè fún wa ní But nígbà táwọn máa fún mi lówó per episode, wọ́n fún mi ní 2,500.
Ṣé per Per episode?
Per episode.
Lọ́dún wo nìyẹn?
Ọdún tí mo ń sọ yìí, Níbi 1986.
1986.
So a bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ yìí, à ń ṣe, a lè rí i pé pẹ̀lú oúnjẹ dẹ̀ ni, oúnjẹ àjẹyó gidi.
Tó wà lórí set àti tẹ́ máa ń jẹ, àmọ́ pẹ̀lú fẹ́ràn ẹ̀bà lọ́wọ́ set nígbà yẹn tó máa ní.
Ní gbogbo ìgbà náà, a máa ń jẹ oúnjẹ gidi tí wọ́n máa ń gba àwọn cook fún wa tó ń dáná. Ibi tá a dẹ̀ ń sùn, à ń jáde ní camp, ibẹ̀ la máa wà títí tá a máa fi parí iṣẹ́. Àbáyé ti parí iṣẹ́, wọ́n ń jẹ wá lówó, wọ́n á fún wa lówó gbàgà. Ẹ mọ̀, ẹni tó bá ṣe bí episode 10, tán fún ní 250 lọ́nà 10, 2,500 ọ̀nà 10, sẹ́wọ̀n bó gba sẹ́ńjì lọ́lé. Inú mi á dùn.
Bí oṣù mélòó lẹ máa ń lò ní camp ńgbà yẹn lọ?
Ah, nígbà yẹn, ìgbà yẹn àti ẹ̀ tí máa ṣe rẹpẹtẹ jù. Ọjọ́ bí ó lè ṣe pé ọ̀sẹ̀ kan, ọ̀sẹ̀ 2 la máa lò. Bí ọ̀sẹ̀ kan, bí ọ̀sẹ̀ 2, block ni. Ò a bá ti ń ṣiṣẹ́ yẹn, a dẹ̀ ń gbowó, à ń gbádùn.
Ẹ̀hẹ́n. Ó wá tún wá ní àwọn kọ̀ọ̀kan táwọn èèyàn kan máa ń sọ. Wọ́n ní àwọn old Nollywood legends, wọ́n ní they are not living well, they are not living fine. Torí pé táwọn bá ń wọ mọ́tò, táwọn gán bike, ṣe ni wọ́n bá wọn gán bike, ṣe ni wọ́n bá wọn wọ mọ́tò. Kí ló ti jẹ́? Kí ló ti rí? Why is it like that? What is happening?
Àdúpẹ́. Àwọn tí wọ́n ń sọ bẹ́ẹ̀ náà, àdúpẹ́ lọ́wọ́ wọn. Àdúpẹ́ gan-an torí àwa old legend, gẹ́gẹ́ bí wọ́n ti ń pè wá, à ń gbádùn. Ẹni tó bá fọwọ́ síbi ọwọ́ gbé, ó máa gbádùn. Tá a bá ti kójúra wa lọ, a máa gbádùn. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Bẹ́ẹ̀ ṣe ń wò mí yìí, gbà míì tí n bá ọ̀gá bí ọ̀rọ̀ tẹ́ ń sọ yìí, tí n bá ń lọ ńgbà míì, tàbí mo wà nínú mọ́tò ńgbà míì, mo wà ní public transport, n bá jókòó, ẹlòmíràn ní hà ẹ, àwọn ọmọ kan sin, àwọn ọmọ sin wọ́n kàn dé, wọ́n wá jẹun ni, èyí sì ṣiṣẹ́ sílẹ̀, ẹ ti ṣe kìnìún kan, á bẹ̀rẹ̀ sí ní sọ, à bẹ́ẹ̀ kọ́ lórí o. Bẹ́ẹ̀ kọ́ lórí.
Bẹ́ẹ̀ Kọ́ lórí.
Bẹ́ẹ̀ kọ́ lórí.
Lọ́nà.
Bẹ́ẹ̀ kọ́ lórí. Mo ń fàsìkò yìí máa ń sọ fún wọn pé bóníkálùkù bá ṣe bá wálé ayé, bẹ́ẹ̀ ló ṣe máa rí o. Àwọn kan ló yẹ ọ̀nà táwa náà tọ̀, àwa náà tún yẹ ọ̀nà fáwọn táwọn náà ń tọ̀ wá. So gbogbo wọn pátápátá báyìí, tí wọ́n bá wá ṣe, táwọn náà ò bá rí ṣe lóòótọ́, àwa rí ṣe o, àwa náà rí ṣe o. Mi ní parọ́ fún yín. Bí mo ṣe wà yìí, I have two cars. Mo dẹ̀ kọ́ ilé, ilé méjì nílé mi. Mo kọ́lé sí Ìpájà, mo dẹ̀ kọ́lé sí Àtàn. Wọ́n tún fún mi ní ilẹ̀ kan, àwọn kan tí mò ń ṣe brand ambassador fún, wọ́n tún fún mi ní ilẹ̀ kan ní Abẹ́òkúta, ó wà níbẹ̀. So Ọlọ́run ń bùkún wa, a lè máa gbé gbogbo ìbùkún yìí rìn káàkiri. Bó ṣe wà náà nìyẹn. But one thing in my life is mi ò mọ mọ́tò wá. N bá gbé mọ́tò yẹn wá nílé mi, mo ní Sienna. Sẹ́ni tó ní Sienna àti kìnìún, ṣé kò ní mọ́tò tó?
Ó ní.
Ẹhẹ́n. But kán bá rí mi, a máa sọ pé ẹ ṣe ẹ lọ́wọ́ sẹ́rí Ọlọ́run tó ṣe báwa ibi táwa gbé dé, táwọn ọmọ yẹn náà tún gbé tán, dẹ̀ ń sóríire, tán dẹ̀ ń lọ, tán ń lò, tán ń lò gbà, tán ṣe yìnyín. Ẹ adúpẹ́ torí pé bí wọ́n ṣe ń ṣe tó ń dáa fún wọn yẹn, Ọlọ́run ò fi bú àwa ni. Wọ́n jẹ́ níta lè máa proud lé lórí. Ọlọ́run ò fi wọ́n bú wa ni. Tó wáyé pé àwọn náà rìn kiri tí ò sí nǹkan kan, tí wọ́n rí nǹkan kan ṣe ni, ah, ayé á ti sú gbogbo wa. Nígbà tó bá tún sọ pé, "Ah, ẹ̀yin náà lọ wá ṣe ẹ tún dàbí àwọn bàbá yín." But for now, wọ́n lè sọ bẹ́ẹ̀ sí Fẹ́mi Adébáyọ̀. Wọ́n lè sọ bẹ́ẹ̀ sí Ọdún Adékọ́lá. Wọ́n lè sọ àwọn ọmọ wọn yẹn, à ń proud lórí
Wọ́n tún lọ tún ń wò ó pé káwọn ọmọ tàwọn náà ó lè
kó rí bí ìyẹn ẹ̀. So gbogbo orú yẹn, a lè wò tuntun kan sọ pé kíní kan kíní kan tá a dán fẹ́ bú nu wọn. So àwọn ọmọ yẹn náà bọ́n ṣe ń gúrò yẹn, inú wa ń dùn. Ẹni tó bá lọ́pọlọ lórí nínú wa, ó yẹ kínú rẹ̀ máa dùn ní torí àwọn ọmọ wọ̀nyí, wọ́n ń gbé wa lárugẹ.
Ó dáa. Bẹ́ẹ̀ni. Ṣé làwọn èèyàn rò bóyá ẹ ti retire ni? Ṣé lóòótọ́ lẹ ti retire Iṣẹ́ ìmọ̀ àbí torí àwọn èèyàn sọ pé àárí àwọn legend wa mọ́ nínú àwọn movies, kí ló ń ṣẹlẹ̀?
Ta ló retire? Káwa lè Sẹ́nìkan lè
Wọ́n ti retire ni? Ẹ ṣàlàyé fún àwọn èèyàn pé ẹ the boy ò retire o.
Láyé.
Báwo ni?
Kò jọ, a lè retire títí láéláé ni.
Títí láéláé.
Bẹ́ẹ̀ ni. Bàbá wa Hubert Ògúndé kò retire tó fi kú. Wọ́n retire o, nínú iṣẹ́ yìí ni wọ́n wà tí wọ́n kú.
Gbogbo wọn bàbá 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 tá a bá lẹ́nu iṣẹ́ yìí, wọn retire tán fi kú. Bọ́lọ́jọ́ bá dé, wọn lọ ní. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà làwa náà à ní retire o. And we will not tired. We will not retire and we will not tire. We are still on the race anytime, any day.
Oh, Daddy, what was your first Of the boy?
Daddy ẹ̀ wò. Ọlọ́run má jẹ́ ó parẹ́ lónìí.
The boy.
Ọlọ́run má jẹ́ hàn lé mu. Ọlọ́run má jẹ́ ọlá mi.
Kí ni first ever role yín àbí first ever major role yín before Papa Ajasco?
Role?
Movie wo lẹ kọ́kọ́ ṣe àbí sitcom wo lẹ kọ́kọ́ ṣe before Papa Ajasco?
tó pọ̀ Ah, ó tiẹ̀ pọ̀, ó pọ̀. Nígbà yẹn báyìí, tí wọ́n bá ń sọ ìtàn gẹ́gẹ́ bí mo ṣe ń ṣiṣẹ́ yìí, tí mi bá ti sọ ìtàn pé bí Big Abbas wo ṣe help mi, kò tí ì pé.
Big Abbas ló help yín wọ industry?
No, a jọ pàdé. Mo ti kọ́ṣẹ́ yìí, mo ti wà lọ́dọ̀ ọ̀gá kan, èmi náà ti ń ṣe tèmi náà ká tó pàdé pẹ̀lú Big Abbas. But Big Abbas being director, tó bá ti gbé iṣẹ́ kan báyìí, tí wọ́n bá ti kó script kan fún báyìí, á ti fún mi ní role mẹ́, á ti fún mi ní oko. Ó wà lára àwọn tí ò jẹ́ kí iṣẹ́ yìí sú mi, torí there was a time tó yẹ pé nígbà kan a máa jókòó sílé ni, a máa jókòó sílé tí ò sí nǹkan kan, tí gbogbo ẹ̀ kàn rí bákan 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 bákan.
Kódà.
But Big Abbas á pè mí, "Ajírébi, bó ló ń lọ?" Mi lọ bí kankan. Ó yẹ mọ bàbá mi location báyìí báyìí, kì í lọ́la o, ẹ bá mi location báyìí. N tó bá lè jẹ́ owó mi, á ti bá mi gbà sílẹ̀. So the man did a very wonderful job, a wonderful something for me, so I cannot forget him. Ó try fún mi gan, ó try fún mi. So gbogbo role tẹ́ wàá ń sọ yìí, gbà mí kó fi mí ṣe bàbá àgbẹ̀, gbà mí kó fi mí ṣe messenger, gbà mí. So oríṣiríṣi role ló máa ń fún mi, tó dẹ̀ ti pé funny roles ló máa ń fún mi.
Kàn dúró lórí pé torí pé ẹ jẹ́ aláwàdà kẹ́ríkẹ́rí, wọ́n fún yín ní other wide role.
Otherwise o, any role. Even ó ti fún mi ní níbi iṣẹ́ kan tí a pè ní Ìwà Ẹ̀dá. Ìwà Ẹ̀dá, Àjọbíewé ló ní iṣẹ́ yẹn. Nínú iṣẹ́ yẹn, wọ́n fún mi ní role bàbá olówó gidi gan.
Ẹ ṣe.
Alólé Alhaji Chief Kollington Àyìnlá ní Alágbàdo. Tẹ bá rí mo kàn, mo lo káà tó wà pa gan, mo lo ilé tèmi náà ń wú fọ̀fọ̀fọ̀, gbogbo àwọn obìnrin wọ́n rọ̀ mí jàjàjà tèmi náà.
Ṣé tẹ̀ ti ṣe babaláwo rí?
Ah, dáadáa, bàjẹ́ bàjẹ́.
Ah, that is what I like to see.
Babaláwo.
Ó yẹ sáré perform díẹ̀ fún mi as babaláwo nísìn.
Àti babaláwo.
Ẹ.
Ah, àdẹ̀rọ̀ pẹ̀lẹ́ mu.
Ẹ lo anything.
Ká lo
Ẹ lo eléyìí, ẹ fi ṣọ̀pẹ̀lẹ̀.
Yà lo eléyìí wò.
Ewé.
Ifá.
The boy.
Ifá mo lóde ku àgégé àgégé àgégé, Ọ̀rúnmìlà mo lóde ku àgégé àgégé.
Ó ta yẹ́rìyẹ́rì.
Ìgbín òní, ìgbín òní fún wọn ká fokùn sí lọ́rùn, ìwọ ni kànrànmọ́jàngbọ̀n kànrànmọ́jàngbọ̀n ha.
Ó ta yẹ́rìyẹ́rì.
Nígbà yẹ́yẹ́.
Ẹ ṣe that, the boy, that was perfect, that was amazing. Ní 2020, a gbọ́ wípé ní social media, a rí wípé ilé yín ó wà flooded ní 2020.
Ah,
A dẹ̀ rí pé àwọn òṣèré kan gẹ́gẹ́ bí Fúnkẹ́ Akíndélé dìde sí. Ṣé lóòótọ́ ni àbí báwo lẹ ṣe?
Ẹ ṣe ilé yẹn, mi ò tí lè débẹ̀. Mo máa ń lọ bẹ̀, mo máa ń lọ tún ṣe, but mi ò tí ì lè gbé inú ẹ̀ torí pé àwọn nǹkan tó ṣẹlẹ̀ ń bẹ̀ ńgbà náà, gbogbo property mi pátá, ẹ bá débẹ̀ dàárọ̀ láì, ẹ rí àwọn tí à ń bẹ̀ ó ti Ó ti bàjẹ́ síbẹ̀, gbogbo àwọn nǹkan ó ti ṣe síbẹ̀.
bàjẹ́.
Lọ́jọ́ yẹn, Ọlọ́run ló kàn sọ pé torí omi yẹn ti kún, ó ti kún gan.
Tójò ló rọ̀ ni?
Òjò ló rọ̀. Bójò bá ti rọ̀ báyìí, ibì kan wà, caterpillar ló bàjẹ́ ní ojú ẹgbẹ́ omi, so ó ti wá bà bẹ̀yẹn jẹ́, so ibẹ̀ lómi ń gbà wọ àárín street wa. Ilé mi dẹ̀ ni omi ẹ̀ máa kọ́kọ́ kàn, ó máa kún ni. So bọ́lọ̀ tí wá ṣe lọ́jọ́ náà, nígbà tó délẹ̀ ọ̀dọ́, tójò bá ti rọ̀ báyìí, mi ń gbádùn ara mi torí mo mọ̀ pé omi yẹn máa wọlé, no how, no how. Bómi yẹn ṣe kún báyìí, mo wá jáde nínú ilé, ìyàwó mi ò sí nínú ilé, àwọn ọmọ wọn ti àti ẹ̀dúró ti wà.
So mo wá sọ, mo wá pe ọmọ kan lára àwọn ọmọ artist wa yìí náà ni, ó jẹ́ ọmọ tí àjọ súnmọ́ra wa gan. Mo wá pè, mo ní, "Ah, tó ṣẹlẹ̀ yìí lágbára o," pé kódà gan mi ò, ó ti jẹ̀mí mi lọ o, kán bá ń gbàdúrà o. Mo yẹ sọ nìyẹn o. Kán bá gbé fún Afod. Afod tó ń ṣe gbogbo kíníkíní yẹn, ó ti pẹ́ tó ti ń ṣe o. Ìgbà táwọn èèyàn kàn rí sí tó ṣe kíní lélẹ́yìí, wọ́n gbé fún Afod báyìí. Afod wá pè mí, ó lóun rí kíní yẹn wò ó sí báyìí báyìí báyìí. Mo ní bẹ́ẹ̀ ni. Ah, ó ní ẹ má worry, ó ní ẹ máa wo tí Ọlọ́run á ṣe. Ṣé kò ń ṣe? Ó bá dé send account number, mo bá send ẹ̀. Sẹ́rí kí n tó sùn lọ́jọ́ náà ní ìrọ̀lẹ́, kí n tó sùn ní alẹ́, mo ti rí 3 million plus.
Wow, from Afod?
Bẹ́ẹ̀ ni. No, wọ́n ti àwọn àwọn èèyàn send ní.
Àwọn èèyàn ti
Ó jù ú sí àwọn fans ẹ̀, wọ́n send owó. Ibẹ̀ náà ni Fúnkẹ́ Akíndélé ti gbọ́, ló wá ní, "Ah, bàbá." Má sọ pé torí Fúnkẹ́ sọ pé bàbá, ìwọ náà sọ pé bàbá o.
No, the boy.
Okay. Ó bá ní, "Ẹ wo, ẹ kó omi yẹn báyìí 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 báyìí." Mo ní kí, ah, mo ní máa dúró sí kíní kan. Mo ní kí n sá mọ́ wọlé pé kí n tètè, bílẹ̀ bá ti mọ́, kí n tètè kí n wá ilé lọ ká kó síbẹ̀. Ah, bó wá ní owó ilé mọ̀ tí wọ́n. Ó ní kí n sá jẹ́ ká mọ̀ tá a bá ṣe. Mo sá ti lọ nìyẹn, mo bá lọ sínú estate, mo yẹ lọ ibi yẹn, bá ní 600,000 ní. Fúnkẹ́ bá fún mi ní ₦500,000, ó bá send ẹ̀ sí mi. Inú mi dùn débi pé, ah, lára èyí tí wọ́n ń send sí mi, mo yá mú nínú ẹ̀, mo kún mọ́, àbá fi ṣe bá ti kú omi nìyẹn. So bẹ́ẹ̀ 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 lọ. Àwọn so ẹni tó bá sọ pé àwọn ọmọdé yìí wọn ò dáa, wọ́n ṣe ń ṣe kíní, mo fi sọ lẹ́ẹ̀kan pé bá ṣe rí ṣe yẹn, inú wa gbọ́dọ̀ máa dùn ni. Ibrahim Chatta send owó sí mi. Abraham kíni, Tóyìn.
Tóyìn.
Tóyìn Abraham.
Ṣé nígbà yẹn àbí?
Nígbà náà, gbogbo wọn, Rónkẹ́ Òṣòdì Òkè, Ọwọ́ àfíìsì Ọwọ́, Gbogbo wọn wọ́n dìde, àti ọmọ mi wọ́lọ́wọ́lọ́ kan báyìí, bàbá Jigan.
Sọwọ́. Ẹ Jigan bàbá ọjà.
Ọ̀rẹ́ ni owó bá wá, màá ní kó wá bẹ́ẹ̀. Jigan náà, gbogbo wọn náà send owó.
À ń retí yóò, ẹ máa bọ̀ Jigan.
Gbogbo wọn náà send sí mi, wọ́n pọ̀ gan-an, tó bẹ̀rẹ̀ sí ní send owó. Bówó ṣe kún owó nìyẹn pẹ̀lú ìtàwọn èèyàn send láti ìlú òyìnbó. Bọ́lọ̀ ń ṣe bá mi ṣe ń gbà náà nìyẹn. À sẹ́rí, wọ́n gbìyànjú fún mi, irọ́ ò dáa.
Ìdùnnú bá ṣubú láyọ̀.
The happiness fall down to the joy and it cause joyability.
Joyability.
Yeah. Ìdùnnú ṣubú láyọ̀.
Another vocabulary, joyability o. Ẹ máa ń kọ́ sórí screen, joyability.
Resemble me, resemble me, the eager bird sound.
Eh?
Those who resemble me did not have my vocabulary. Yes. A ní
Ẹ mú mi.
Ẹyẹ ló ń ké. Ó ní ẹyẹ ẹ̀gà ni. Ó ní jọmíjọmí lẹyẹ ẹ̀gà ń ké. Èèyàn tó jọmí wọn ò lóhùn mi lẹ́nu. Those who resemble me did not have my vocabulary. Those who resemble me, àwọn tó jọ mí, wọn ò lóyìnbó mi lẹ́nu. Wọn ò lóyìnbó mi. They don't have my vocabulary. I have my.
Okay, the boy, tá a bá wá wò sẹ́yìn sí díẹ̀ sí i, kí lẹ máa sọ wípé has been your proudest moment in the industry or off industry? Your proudest moment, inú yín dùn jù wípé, ah, so nǹkan báyìí lè ṣẹlẹ̀ sí mi láì mọyì ọ̀pọ̀lọpọ̀ ọdún tí mo ti wà ní iṣẹ́ yìí.
Ṣe the happiest moment, àbí?
Yes, proudest, happiest.
Proudest ní ọdún ní year 2020. No, not 2020, millennium.
Okay, 2000.
2000. Samuel ọmọ mi, ó gba award, the best kiddie award ní National Art Theatre náà ti fún ní award yẹn. Tó lọ́jọ́ yẹn báyìí, òun pẹ̀lú màmá ẹ̀ náà ti ẹ̀jọ́ lọ, èmi wà nílé, mò ń sùn, n bá ń gbọ́, wọn bá ṣe kinní kan pàtó sí báyìí, màmá ẹ̀ sọ fún mi pé, ah, wọ́n ti gbé award fún ọmọ ẹ̀ ṣe. Nígbà tí wọ́n délé báyìí, mo wá sọ pé, ah, Ọlọ́run àsọ gbàgbé mi báyìí, èmi tún rèé o. Látọdún tí mo ti bẹ̀rẹ̀ sẹ́yìn, mi ò gba award. Ọmọ mi tèmi wá bí ọmọ kékeré, ó lọ gba award. Ah, Ọlọ́run ò gbàgbé mi o. Ó jẹ́ gbà tínú mi dùn. Lára àwọn ìgbà tínú mi dùn ní inú mi tẹ̀ dùn jọ yẹn, ó dùn.
Inú mi dùn gan.
Ṣé ọmọ yín yẹn náà ló wá ń ṣe iṣẹ́ tẹ̀ ń ṣe ní?
Ó náà ló ń ṣe é, Ọlọ́run ni.
Nígbà tó ọmọ yín yẹn wá sọ pé àwọn fẹ́ ṣiṣẹ́ yìí, báwo ni èròǹgbà yín nígbà tí wọ́n sọ pé àwọn fẹ́ ṣiṣẹ́ yìí? Báwo lẹ ṣe accept ẹ, àbí ẹ sọ pé láéláé, báwo?
Kò sọ fún mi pé òun fẹ́ ṣiṣẹ́ yìí.
Wọ́n sọ fún mi.
Pé kí n parọ́ fún ọ ni.
Ẹ mọ́ parọ́, à ń parọ́ ní show wa.
Kò sọ fún mi pé òun fẹ́ ṣiṣẹ́ yìí.
Báwo lẹ̀yin ṣe wá mọ̀?
Very good. Mo lọ sí location kan. Sunday. Bàbá tọ̀ síbẹ̀. Òun ló pe iṣẹ́ yẹn. Àwa ni mo ní night níjọ́ náà, mo wá lọ. Nígbà tí mo dé location báyìí, mo kàn rí Samuel ní, "Daddy mi, daddy, Samuel rèé, ta ló mọ́ ọmọ ìwá bí? Kí ló wá ṣe ń bí?"
Ẹ̀ẹ́dẹ̀ mọ̀.
Kí ló wá ṣe ń bí? Ni ọmọ mi kan wà. Wọ́n bá pè, ó bá bọ́ ta, bá ní, "Daddy, èmi ni mo mú wá." Mo ní, "Ah, ah. So ń ṣe tí a tó mọ sẹ́yìn ni àbí kí lọ mú wá bí wá ṣe kinní kan?" Ó ló máa ṣe. Ah, ooo, irú wo leléyìí? Wọ́n ti rí bọ́ta ní nígbà tó tásìkò tó máa ya sẹ́yìn. Wọ́n ní kó ṣe camera rehearsal, CR.
Kó ta ni. Ẹ ṣe rántí kó ṣe ó ta.
Ah, mo ṣe Mo mú mára ni o.
Lẹ́yìn tó ti lọlẹ̀.
Mo mú mára ni o.
Ẹ jẹ́ já ẹ ọmọ tó bá wa gbé oúnjẹ ìwá, ẹ jẹ́ kó bá yín máa fàtẹ́gùn sáwọn yín.
Kó mọ bá mi fatẹ́gùn sáwọn.
Ẹ wò.
Mo gè jẹ ni. Sẹ́rí ni mo bá la bá bẹ̀rẹ̀ iṣẹ́ yìí, a bẹ̀rẹ̀ sí ní ṣe é. Sẹ́rí ìgbà tó débẹ̀, Rónkẹ́ Òṣòdì Òkè ló ṣe màmá ẹ̀. Ibẹ̀ ni Rónkẹ́ ti gba orúkọ Òṣòdì Òkè.
Wow.
Yeah, wow. Òun ló ṣe ọmọ Rónkẹ́ Òṣòdì Òkè nígbà yẹn.
Lọ́dún wo là ń sọ yìí?
Ah, n ti rántí ọdún ọmọ mọ̀ ti pẹ́ gan. Wọ́n bá ní òun ló ṣe ìdìgbòǹgbò. Ọmọ ara àwọn ọmọ tó ṣe olórí àbí olóṣèlú ìgbòǹgbò olórí àbíkú nínú iṣẹ́ yẹn. Tó ń gbà tó ṣe tó tiẹ̀ ṣe sí nǹkan yẹn tán bá, ah, Samuel náà rí lè. Ó tún ṣe sí nkejì. Ó tún ṣe, ah, ah, ìwọ ọmọ yìí. Nígbà yẹn báyìí, tí Samuel bá ti ṣe nǹkan lé báyìí tó bá sọ pé o ò ní lọ sí location mọ́. Ah, daddy ẹ jọ̀ọ́. Tàbí kó ní mummy ẹ jọ̀ọ́. So kì í ṣe pé ẹnìkan ló fà á lé lọ. Ọlọ́run ló kàn sọ pé n tó máa ṣe.
Ẹ sì bínú sí pé wọ́n ń tọ ọ̀nà tẹ́yìn náà.
Rárá o, mi ò bínú o. Mi ò bínú. À, a máa sọ̀nà tí tó bá ti pọ́nà tí ò da lè yá bínú lórí iṣẹ́ yìí. Tá a bá ń ṣe, má bínú.
Ah, irọ́, èmi sì fẹ́ kẹ́ ẹ mú mi. Ó surprise mi pé ẹ tí mú mi látàárọ̀.
Ní para mi.
Ah.
Bẹ́ẹ̀ kó wọ̀ mí ní akínyẹmí ara mi.
Ẹ ó ń wọ̀ yín náà.
Ọ̀tá àtọ́tà àti ìdákẹ́. Mi ò rí ìgbà kankan. Orí mi ronú pé kinní kan. Wípé ńgbà tá a ti tara bọ̀, a ti tara bọ̀ ni. Ìgbà kan tó kọ́kọ́ ṣe mí tí mo fẹ́ sọ pé kí ni mo rí yìí. Mo wà lára àwọn òṣìṣẹ́ UTC nígbà kan. UTC ni mo ti ń ṣiṣẹ́. Àwa àwọn ọ̀rẹ́ mi wá ní pé kí n dá owó iṣẹ́ kíní lẹ̀ kí n máa ṣe, kí n máa ṣe tíátà lọ. À, mo ní mi ò gbà. Fún bí oṣù 3, mo ń yọ́ lẹ̀, mo ń yọ́ lọ gba salary ni. Mi ì jẹ́ káwọn ọ̀rẹ́ mi tá jọ ṣe tíátà kan mọ̀. Torí wọ́n máa fi mí ṣe yẹ̀yẹ́. Nígbà tó wá di pọ́n ká mi ńjọ́ kan, wọ́n á bẹ̀rẹ̀ sí ní pariwo lé mi. Màá fi ṣe tíátà lẹ̀. A wá lọ sí iṣẹ́ kan, a lọ sí Ọlọ́run má jẹ́ mú mi ó jábọ́ lónìí.
Ẹ pẹ̀lẹ́, ẹ mú mi sí.
Mo ti mú mi. Nígbà tó yá, a wá lọ ṣe show kan ní Ìkòròdú. Eré school ni o. Nígbà tá a ṣeré tán, tí wọ́n yọ owó mọ́tò, tí wọ́n yọ owó tá a fi jẹun, tán yọ gbogbo kíní, yọ gbogbo kíní, tí wọ́n yọ kúrò lára owó tá a pa. Nígbà tá a ń bọ̀ nílé báyìí, a bá dé Òyìnbó. Èmi tó yẹ pé mo máa ń gba salary, mo mọ iye tí mò ń gbà. Èmi tó yẹ pé àwọn customer máa ń fún mi lówó, mo mọ iye tí mò ń gbà. Nígbà tí wọ́n máa fún mi lówó lóyìnbó, wọ́n bá lọ fún mi ní, ó dàbí pé wọ́n bá fún mi ní 20 naira, kọ́bọ̀ ló jọjọ́ tí kò tí ì di náírà gbà náà. Wọ́n bá lọ fún mi ní owó kò tó ₦50 tán fún mi.
Nígbà yẹn lọ́hùn.
Kò tó ₦50 tán fún mi. Tó bá ₦50 màá máa yọ ni. Ah, wọ́n bá ṣàkówó yìí fún mi. Sẹ́rí nínú mọ́tò tí mo wọ̀ ní Òyìnbó, mo dẹ̀ ń sunkún báyìí sára.
Máa kan sọ pé kí ló ń ṣe mí, mo ní kò sí nǹkan kan, kò sí nǹkan kan. Èmi ni mo mọ ohun tó ń ṣe mí. Tí mo bá dé àmọ́ ń gbégbá yẹn níjọra títí tí mo fi dé bá dé àbáyé tí mo bọ́ lẹ́nu mọ́tò, àmọ́ ń sunkún pé kí ni mo fi ara mi ṣe yìí, kí n kúkú dúró ní UTC jẹ́jẹ́, kí n mọ̀ pé yes, ó ń ṣiṣẹ́, ó ń gbowó, màá lọ tara bọ̀ eléyìí. So gbogbo àwọn àsìkò tí mo lè sọ pé nígbà tó dẹ̀ ti máa di pé kinní tán tó ti pè mí séré mi, mo ti gbàgbé, Mo ti gbàgbé ẹ̀, gbàgbé, gbàgbé.
Ẹ tún ti gbàgbé. Wọ́n máa ń sọ pé àwọn Yorùbá actors, wọ́n máa ń ní àwọn nǹkan tó máa ń ṣe sára káyé má bàa mú wọn, kí nǹkan kan má bàa ṣe wọn. Èwo tí ẹ ní pàtó lẹ ní lára? Ṣé gbẹ́rẹ́ ni tàbí ayẹta tàbí ohun tá a bá wí fọ́gbọ́lọ́gbọ́ gbọ́? Èwo nílẹ̀ ìmọ̀ kankan ẹ̀yà ara lé fíìmù náà ni, èwo nínú ẹ̀ lẹ ní?
Ọmọ kankan ọ sì wí nǹkan kan.
Ìmọ̀ kankan.
Ọmọ nǹkan kan ọ sì wí nǹkan kan.
Ìmọ̀ kankan sà.
Tó ń bi mí ọ̀nà báwo ni?
Ẹ èwo lẹ ní? Èwo lẹ ní nínú?
Jésù ní. Ọlọ́run ń gbọ́.
Kí ló ṣẹlẹ̀?
Mi ò mọ, mi ò mewé, mi ò megbò, mi ò mọ nǹkan kan. Ọlọ́run tí mò ń pè yín náà ni mo mọ̀. Ọjọ́ kan tẹ́nìkan tiẹ̀ sọ pé àwọn fún mi ní oògùn ìbọn pé kinní kan.
Kí ló wá ṣẹlẹ̀?
Wàá fẹ́ gbọ́ yẹn dáadáa.
Kí ló ṣẹlẹ̀?
Wọ́n bá fún mi lóògùn ìbọn, wọ́n bá fún mi kíní bíléèdì báyìí la fi ń bù jẹ sẹ́nu báyìí.
Blade.
Bíléèdì tó mú tuntun tuntun la fi ń jẹ. Ajẹ tán báyìí, yẹn ní ká jẹ bíléèdì, a tún jẹ bíléèdì yẹn lẹ́nu.
Ẹ tún jẹ blade mọ́.
Èèyàn mi, wọ́n sùn àbọ̀ tí yìí.
Mo wà ń bí.
Tó ń gbọ́ tí ń sọ.
Bẹ́ẹ̀.
Ọjọ́ kẹta la lọ síbi iṣẹ́ kan, wọ́n bá yìnbọn fún mi.
Ṣé ò wọlé?
Olódùmarè, kí ni ìwọlé? Mo wọ́n tuurutu wálé ni láti odidi Kútọ́nù.
Kòtònú láti ṣe ìfúnyí.
Wọ́n kó fún mi ní kò tà lẹ́sẹ̀.
Ẹ wọ́n sọ pé ó máa international nìkan tó ṣe.
International abo sẹ́rí, mo wá sọ fọlọ́, mo ní sótán sótán náà rí lẹ́jẹ̀ ṣe sùrù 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 sùrù. Mo ní àtẹ̀mí bá mi lónìí sẹ́rí, kí n tó dé bá òtútù ti ń pa mí, wọ́n á bá mi nu gbogbo kí ní bá sẹ́rí. Mi ò gbọ́kànlé nǹkan kan ju Ọlọ́run.
Ọlọ́run lọ.
Ó dẹ̀ ń gbà fún mi.
Látìgbà tẹ́ ti wá gbọ́kànlé Ọlọ́run yìí, ẹ rí jàǹbá kankan tàbí nǹkan kan tó ṣòro tàbí tó ju ẹ̀mí yín lọ láti.
Gbogbo nǹkan tó jẹ̀mí mi lọ tó bá tẹ̀ ti ń dé báyìí, Ọlọ́run bá mi gbé fò ní. Ebi ààrẹ náà ló mi. Ààrẹ náà ni àkú still náà ààrẹ tún wà.
Ẹ jẹ́ kí n béèrè yìí, ọ̀nà wo lẹ rò bóyá àwọn òṣèré ìsinyìí lè gbà appreciate àwọn legends, àwọn tó ti ṣe kọjá, láti feel inclusive wípé lóòótọ́ àti ṣe kọjá ṣáájú yín, but láti móríyìn fún àwọn àgbàlagbà?
Wípé ẹ ti lànà lẹ̀ fún wa, àbí? Wọ́n ń ṣe é.
Lè ṣe.
Wọ́n ń ṣe é. Ọlọ́mọdé kárí láburú. Wọ́n ń ṣe é. Ẹni tó bá kàn ló mọ̀. Wọ́n ń gbìyànjú. Àwọn míín wà tó yẹ pé wọ́n á wò pé bóyá ẹ wo irú tí afọ́dù ṣe é sìn, á lọ sílẹ̀ lómi, "Daddy, ṣé ibi ilé tẹ̀ ń gbèrè?" Á ní akíní à máa ṣe àtúnlé ẹlòmíì kọ́. Ṣé sẹ́ẹ̀bá rẹ̀ náà ni? Gbogbo wọn kọ́ náà lè ṣe bẹ́ẹ̀ tán, but àwọn díẹ̀ tó ṣe yẹn, wọ́n ń ṣe náà ni. Ẹlòmíì á bá yọ pàdé, "Ah, daddy, mọ́tò wo ló gbé yín wá bí kíní kan kíní kan kíní kan ní?" Ok, báyìí á sì wọ́n bá tó lágbára bí ó ti ra mọ́tò fún, á fún lówó gidi. Wọ́n ń ṣe é. Kò dàbí ìgbà kan tẹ́rí tí gbogbo wa sì wà lójú kan náà tí ò sí nǹkan kan kà, ẹnìkan ò rí nǹkan kan fẹ́ nìkan kan. But now, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, Ọlọ́run ti ń gbé wọn lọ́wọ́ sókè, àwọn náà dẹ̀ ń gbìyànjú, wọ́n ṣe.
Ó dáa. Ǹjẹ́ a rí iṣẹ́ kan tẹ́ ṣe pàtó lọ́wọ́lọ́wọ́ báyìí tàbí tẹ́ ṣì tún fẹ́ ṣe in the nearest future?
Lágbára Ọlọ́run, mo ì máa tó ṣiṣẹ́ kan, máa tó ṣiṣẹ́, but mo sì fẹ́ kó ṣe díẹ̀. Àwọn nǹkan kan wà tí mò ń ṣe lọ́wọ́ báyìí, so mo fẹ́ bá ti parí ẹ̀ báyìí, màá ṣe iṣẹ́ yẹn.
Yàtọ̀ sí iṣẹ́ fíìmù tẹ́ ń ṣe yìí, iṣẹ́ wo ló ẹ tún ń ṣe yàtọ̀ sí iṣẹ́ yìí?
N ò rí iṣẹ́ kankan ṣe mọ́. Iṣẹ́ fíìmù yìí náà ni ó dẹ̀, mo dẹ̀ ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Mo ń dúpẹ́. A ṣe fíìmù, a bá ṣe, a bá act wà mí, wọ́n á pè wá fún MC, wọ́n á pè wá fún MC nígbò míì, ẹlòmíì wọ́n á pè wá fún appearance lóríṣiríṣi, á lọ gbogbo orú nǹkan bẹ́ẹ̀ yẹn.
Ok, the boy, ẹ jẹ́ ká wá sọ̀rọ̀ nípa endorsement. Ǹjẹ́ a rí endorsement kan tẹ́ ti rí as ẹ̀yin náà sí? Ẹ má jẹ́, ẹ jẹ́ kí n sáré sọ ọ̀rọ̀ yìí fáwọn aráalé. Honestly and truthfully, he has been hilarious on this show. Are there no brands out there willing to take him on aside from the one he's on presently? Ah, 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 come on, guys, we need to do better. This is our legend, Pa James, the one that brought smiles to your TV screen. Pa James, ṣe ready tí brand kan bá tẹ̀ sọ wípé ó dáa o, Dubai mo fẹ́ gbé ẹ lọ lọ́la o, wá lọ máa represent wa ńbẹ̀, tàbí Turkey ló fẹ́ lọ lọ́la o, wá lọ máa represent, ǹjẹ́ ẹ ṣetán láti máa ṣe àwọn nǹkan yìí?
Kódà lónìí, bàbá ló yá lónìí, mo ti ní international passport mi lọ́wọ́.
Ó dáa.
Anytime tí wọ́n bá ti ń pè mí báyìí, ó ti yá ni.
Ó dáa, ẹ̀hún lẹ ti gbọ́ o. The boy ò sá o, Pa James ò sá o.
Ah, sákẹ̀.
Ẹ gbéṣẹ́ wá o, ẹ gbéṣẹ́ wá o, ẹ gbéṣẹ́ wá o. Ó dáa, the boy, eléyìí náà ló tún fẹ́ mú mi. A ní segment kan lórí ètò wa tá a máa ń pè ní versus. Kò ṣe versus náà, a máa fún yín ní orúkọ àwọn òṣèré méjì.
Ṣé mo lè gbé Léyìí nìsín?
Ah, ẹgbẹ́, ẹgbẹ́, ẹgbẹ́. Ẹgbẹ́, ẹgbẹ́.
Ata ni mò ń wò ní ìjẹ tí gbé jẹ látẹ̀.
In fact, ẹ̀yin lẹ tiẹ̀ mú mi wà appreciative pé lóòótọ́ mo wọ kitchen, mo sweat, ẹ sì jẹ́ tó pẹ̀lú bóyá ta Ẹ ṣì ń bá mi gbé mi ṣó wọlé ìṣègò.
Ọ̀sùn. Ó sọ pé ó wọlé.
Kì í má ti gbọ́ wọlé.
Ẹni tó wọlé, mo ti gbé jẹ.
Ẹ ti gbé jẹ, ẹ ti gbé jẹ. Òyà, ẹ kàn má bá mi sọ nǹkan kan tó wá sọ́kàn yín tó wù yín láti sọ fáwọn òṣèré wọ̀nyí tí mo fẹ́ dárúkọ fún yín. So Tóyìn Abraham àti mọ́mì wa, ìyá ìyàwó Ìyábọ̀ Òjó, kí ni nǹkan tí ẹ lè sọ nípa àwọn méjèèjì ní ṣókí ní ráńpẹ́?
Orí ìgbà tí inú mi bàjẹ́ díẹ̀ nígbà tí mo gbọ́ pé àwọn méjèèjì wọ́n ń ta ò síra wọn. Ah, ó dùn mí, but mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ìrẹ́pọ̀ tí wàá wà láàrin gbogbo wọn sì, ìjà ò sí mọ́. Ìyábọ̀ Òjó, Tóyìn Abraham àti Fúnkẹ́, gbogbo wọn ṣe ara àwọn ọmọ yìí, ọmọ mi ni wọ́n. Ṣé wá rí àwọn méjì tẹ́ pè lẹ́ẹ̀kan yẹn, Ọlọ́run bò ní jẹ́ kéṣù ṣèwọ̀n, èṣù ní kọlẹ̀ láàrin wọn.
Àmín.
Wọ́n dáa. Ìjì nígbà kan tí ìjì dé pẹ̀lú Ìyábọ̀ Òjó, táwọn èèyàn ń sọ̀rọ̀, tó ń sọ̀rọ̀, tó ń sọ̀rọ̀, ẹ má jẹ́ ká sọ̀rọ̀ báyìí, ọmọ yìí ò rí báyìí. Bínú bá bíyàn, nígbà tó bá yá, inú yẹn á tún wálẹ̀. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, inú yẹn ti wálẹ̀. Ìyábọ̀ Òjó ń ṣèyàn jákujàku. Tóyìn Abraham ni, ah, ẹ mo ti sọ̀rọ̀ ẹ̀ náà lẹ́ẹ̀kan. Kò sígbà tó máa rí mi báyìí, inú ẹ̀ máa máa dùn, àwọn máa sọ̀rọ̀, òun àtọkọ ẹ̀ àti gbogbo wọn. Nígbà tí omi yẹn ṣẹlẹ̀ sí mi, wọ́n fún mi lówó. Òun àtọkọ ẹ̀, wọ́n fún mi lówó. So ọmọ dáadáa ni wọ́n. Nǹkan tí màá kàn dẹ̀ sọ fún wọn ni pé ilé ayé yìí, kí wọ́n jọ, kí wọ́n ṣe jẹ́jẹ́. Wọ́n ní alágẹmọ tó ń ṣe jẹ́jẹ́ means alágẹmọ that èyí tó mọ yọ gílọ́gílọ́ báyìí, ó mọ yọ gọ́lọ́gọ́lọ́, á ní ikú pa, ikú ò ní pa yín, àrùn ò ní gbé yín dè. Ábẹ̀lẹ̀ tà sí ọ̀pọ̀lọ́ tó jan rẹ̀ mọ́lẹ̀ pì pì pì. Ẹ dákun, ẹ ṣe jẹ́jẹ́. Àwọn méjèèjì yẹn kàn ṣe jẹ́jẹ́. Ayé ti fẹ́ràn yín, ayé ò wá ní kọ̀ sí yín lẹ́nu. Àti Ìyábọ̀, mo gbogbo wọn náà dẹ̀ ti ń soríire nísìn. Ọmọ Ìyábọ̀ náà, Ìyábọ̀ náà ti ní ọmọ tó ti lọlé ọkọ. Ó yẹ kí ó ti gba jẹ́jẹ́ báyìí o, lágbára Ọlọ́run. Tóyìn Abraham náà, tiẹ̀ náà ó ṣe ríire tó gbogbo wọn pátápátá. Kánkàn ṣe jẹ́jẹ́, kánkọ́ sùúrù. Ayé wọ́n lè mọ tìyàn, ayé lè mọ sọ nǹkan kan, wọ́n lè mọ sọ mẹ́wàá kíní kan. Ìwọ ni kò mọ ibi tó ń lọ. Àwọn ọmọ yẹn nìkan mọ ibi tó ń lọ o. Àwọn nìkan náà kọ́ o, gbogbo àwọn ọmọbìnrin wa pátápátá. Ṣe rí scandals tá à ń rí lóríṣiríṣi, ó mọ ń dórí tiẹ̀ fọ́ mi gbà mí bá wò á ní ẹnìkan ṣe kinní kan, ẹnìkan ṣe á máa wò pé ah, báyìí ẹ̀kọ́ là àwa là ń kọ́ wọn lẹ́kọ̀ọ́. Ọlọ́run ò ní jẹ́ kó bàjẹ́ fún wa lágbára Ọlọ́run.
Táwọn obìnrin nìyẹn. Táwọn ọkùnrin, Adéníyì Johnson àti Dàmọ́lá Ọlátúnjí, kí lẹ lè sọ nípa wọn, nípa iṣẹ́ wọn tí wọ́n ń ṣe, constructive criticism?
Adéníyì Johnson, mo fẹ́ràn ẹ̀ púpọ̀. Kì í ṣe pé bóyá kákan sọ pé àfẹnusọ. Ó jẹ́ ọmọ tí mo like gan, tó náà dẹ̀ mọ̀ pé mo like o. Òun náà dẹ̀ like Samuel gan. So pé gbogbo ẹ̀ gẹ́ra wọn dáadáa. Tá a bá pàdé, ó máa ń jẹ́ ọmọ tí mo máa ń bá sọ̀rọ̀. So àwọn nǹkan kan tó dẹ̀ kù díẹ̀ níbi ọ̀rọ̀ rẹ̀, bí bá mo bá wọ́n bá sọ wọ́n ló máa ń bínú, ó máa ṣe kinní kan, ó máa ṣe kinní kan. Kò sẹ́ni tó máa rínú tí ò ní bí.
Ní Adéníyì Johnson, wọ́n máa ń bínú.
Kó jọ torí Ọlọ́run, mo fọlọ́run bàbẹ̀. Ilé ayé tá a wà yìí, ó fẹ́lẹ́ gan. Ọlọ́run dẹ̀ ti ń ṣe dáadáa fún wọn náà. Ọlọ́run dẹ̀ ti ṣe dáadáa fún ni. Mo dẹ̀ mọ́, inú mi máa ń dùn lágbára Ọlọ́run. Kẹ̀sì jẹ́jẹ́. Orúkọ yín ò ní bàjẹ́ o.
Ń bá mi.
Adéníyì, Níyì, Níyì lèmi jẹ́ mọ́ ń pè. Àní Níyì Johnson. Kàn sí jẹ́jẹ́ o. Ayé wọn, Ọlọ́run ò ní jẹ́ káyé yín bàjẹ́ o. Ọ̀rọ̀ yín dáadáa tán rí sọ ni ó mọ̀ rí sọ, wọn ní rí láburú lórí wọn. Lórí ti Dàmọ́lá. Dàmọ́lá ọmọ Olórí kànjìkànjì ẹ̀ fine boy.
Ọ̀gbẹ́ni fine boy. Kànjí kànjí.
Ó ṣe bí fine boy làwa yìí. Ọ̀dákẹ́, òun wò alábòsí. Tẹ́rí Dàmọ́lá, gbogbo wọn mo like wọn púpọ̀ jù. Mo like gbogbo wọn gan. So màá dẹ̀ fẹ́ kán jọ, kán yàgò fún gbogbo orú àwọn scandals tán ṣe yẹn. Torí àwọn tó ń gbé orúkọ wọn yẹn, àwọn tó ń gbé sókè kán mọ̀ sí pé náà wọ́n ó là mọ́lẹ̀. Kán jọ torí Ọlọ́run, kí wọ́n ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Báwa ṣe rí wọn tínú wa ń dùn yẹn, wọn ò ní dàrí banújẹ́ o. Kán ṣe jẹ́jẹ́, kán ṣe jẹ́jẹ́ àwọn náà.
Ṣé mo dúpẹ́. Ẹhẹ́, Wọ́n tún ní kí n bí yín o, wọ́n nítorí ẹ fọ́ ní báyìí.
Èmi ò mọ̀. Má kò ń bá ìwọ náà.
Kí lẹ fẹ́?
Ẹni pè mí látẹ̀kan.
Kí ló irọ́ eléyìí ni.
Hello?
Ah, Ẹ̀yin ará lé.
Hello? Dákun torí Ọlọ́run.
Ẹ̀yin ará lé, nǹkan tí mò ń I am done, I am tired.
Ṣé nísìnyí ni kí n wá? Ṣé nísìnyí ni kí n wá? Kí n máa bọ̀ nísìnyí.
This man is choking. Ẹ ní dúró ká ṣe 5 minutes.
À ń parí. À dùn.
5 minutes ni.
Five 5 minutes.
Wípé wọ́n ní kí n béèrè wípé ṣé.
Mo rò bẹ́ẹ̀ bá dùn wo àtẹnitẹ́ ní kò béèrè pé ké. Ah, sorry.
Wọ́n ní
Sorry kìíní. Máa gbé lọ.
Ẹ máa gbé lọ.
I will take this one along with me.
Bọ́ ó tà.
Oye. Màmá nìyí.
Ẹ̀yin manifest tó máa gbé kinní lọ, wọ́n ló tà àmọ́ ẹ fẹ́ gbé lọ.
Màá gbé lọ. Òyìnbó ní when you take money to buy desi, when a human being try to take money buy desi, automatically it must make pia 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 for eye. Ó ní bẹ́ẹ̀ yẹn bá kówó ra òyì, ó di dandan báyìí kó kọ lójú ni. And this is my desi, I must take it home.
Oh, pẹ̀lú bó ṣe ta yẹn.
Yes. He's following me to house. Yeah, well, let it Leave it and let it
Ah, let it Ah! Mọ̀dé.
Abeg, let me ta. I'm going home with this one that ta. Leave it on.
Hey.
Hey, what?
Ah.
Hey, what?
Rárá.
Ewé.
Ewé.
Ewé kọ́.
Ewé.
Ewé ni.
Hey. Ẹ̀yin tèmi nílé o, mo ti gbélé yìí tó jù mí lọ wá sórí ètò. Wọ́n ti gbá bọ́ mi lọ, ẹ bá wá bọ́ mi. Wọ́n ti gbá bọ́ mi lọ o. Thank you all so much for sticking with us, and that was Pa James on the show with me. Ẹ ṣé, mo dúpẹ́ níbikíbi tẹ́ tí ń wò wá. I hope you guys had fun as much as I did. See you guys next time. Stay safe and don't forget to stay with us and watch out for our next episode. Thank you so much for watching. See you guys next time. Bye.